Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alasọsọtà báwo lẹ kó o dé sáyé ní ìmọ̀ra báwo bí náà èmi kò mọ̀ bóyá ìbọn ní ó gbà pa. Màá já mú ọ. Màá já mú ọ. Ẹ màá já ọba já mú màá já nísinsìnyí wàá mọ̀. Aṣíwájú ọba já mú ọ. Màá já mú ọ. Tó bá lóyún màá nísinsìnyí. Àná ní àríwọ̀. Ìmùlẹ̀ bá ti fújì.
Wàá jáwọ́ ẹ̀ ló wá gbé mú ẹlẹ́nu ajá.
Ọ̀nà ẹnu wọn fọ́ fèrè. Rárá. Ọ̀yà àgbẹ̀dẹ. Ìdílé ọmọ mi bàbá tó ní sí. Ìbílẹ̀ bàbá wa aṣáájú oṣù bàbá ní ara. Ẹ̀rọ bí sálà rúwádìí. Ìdílé ọmọ mi bàbá tó ní sí. Kàjámù. Bàbá wa aṣáájú oṣù bàbá ní ìbílẹ̀ dà ẹ̀jẹ̀ ni wọ́n bàbá rí Saidi Abíyèsí tàbí ẹ̀jọ̀ ìbílẹ̀ òṣà àríkọ́ ti ń paná àrùn ọjọ́ mùsùlùkù àárọ̀ lọ́jọ́. Bàbá wa sọ fún wa kò sùn bàbá ẹni ẹ̀rọ. Ìbílẹ̀ àìsí ìbílẹ̀ lónìí tóbi kàní tí ò bá tó 10 million wà láyé ìbílẹ̀ tó ń ta ẹ̀ o sẹ́yìn náà wọlé ìbílẹ̀ ànábì sẹ́yìn ìbùdó ànábì sẹ́yìn ìbùdó ànábì wẹ́wẹ́ oṣù oṣù ìfọ̀ ìbílẹ̀ oṣù ìbílẹ̀ wọ́n ṣe kí ní ẹ̀fún ìgbà àgbàtúndé èèyàn àbúrò àbúrò bàbá ẹ̀jẹ̀ bàbá lẹ́sìn ní máa ń ṣe. Ọ̀yá bàbá mi lẹ́yìn tó lọ láwọn òjò tó ń bá ń fẹ́.
Aláyé ẹjọ ẹjọ ẹjọ. Aláyé yẹn jọ náà.
Ìbílẹ̀.
Ẹjọ ẹjọ.
Ìbílẹ̀. Ìbílẹ̀. Bàbá mi tó lọ láwọn òjò tó ń bá ń fẹ́.
Ọba oní, ọba oní, àti hù, àti hù, ọba lọ́mọ ẹ̀rọ. Òtún rè, ọba rè. Alága Sọ́kà Communication. Sọ́kà ló ń tẹ̀. Tálẹ̀ bàdó. Aláwọ̀ ìlú òní ìgbàdo. Sọ́kà ló ń tẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.